Like.
Ò ń gbégbé ayé tó wù ọ́.
You refuse to accept Jesus as Lord and Savior.
O kọ̀ láti gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà.
Brother, you don't know what you are doing.
O ò mọ nǹkan tí ò ń ṣe.
You are into adultery, abortion, fornication, immorality, masturbation.
O wà nínú panṣágà àti àgbèrè àti nǹkan tí ò dáa àti ìbára ẹni dá.
You don't know what you are doing.
O ò mọ nǹkan tí ò ń ṣe.
You don't know what you are doing. You are altering your destiny and your eternity.
Ò ń fi ara ẹ̀ rúbọ, ò ń ṣe nǹkan tí ò dáa fún rẹ.
You are into betting, yahoo, yahoo, and anything you are doing.
Ò ń ṣe gbogbo nǹkan tí ò tọ́ pé ò ń gbáyàn.
You don't know what you are doing.
O ò mọ nǹkan tí ò ń ṣe o.
Because when you leave this world, comes the judgment of God for you.
Torí tó bá ti kúrò láyé, ìdájọ́ Ọlọ́run bọ̀ o.
You are lying.
O jẹ́ òpùrọ́, o jẹ́ ajàgídíjàgan.
You are fighting. You are living the kind of life that is wayward.
Ò ń gbé ìgbé ayé tí ò tọ́ lọ́run.
Your parents are teaching the right way. You are going the other way.
Òbí ń kọ́ ẹ ní nǹkan tí ò dáa, o ò fẹ́ lọ, o ò fẹ́ ṣe é, o ò mọ nǹkan tí ò ń ṣe, o ò tí mọ nǹkan tí ò ń ṣe.
Youth, you don't know what you are doing. You don't know what you are doing at all. Because if you know that people are burning in hell,
Tó bá mọ̀ pé àwọn èèyàn wà ní ọ̀run àpáàdì,
you know how much more they are burning inside fire.
tí o mọ̀ bí wọ́n ṣe ń kérora, o máa ronúpìwàdà, kó má lọ sí ọ̀run àpáàdì.
You will repent today and not go to hell. Brothers and sisters, listen carefully.
Arákùnrin, arábìnrin, ẹ gbọ́,
Your time may not be too much.
àkókò tó ní ó lè má pọ̀.
10 years time is not eternity.
Ọdún 10 sísìn kì í ṣe ayérayé.
20 years time is not eternity.
20 ọdún sísìn kì í ṣe títí láé.
50 years time is not eternity.
50 ọdún ò ṣe títí láé.
It will end.
Ó máa wá sí òpin.
So if you don't use the time God has given you and you are wasting it and doing what you like, you don't know what you are doing.
Tí o bá lo àkókò tí Ọlọ́run ti fún ẹ, tí o bá ń fi ṣòfò láti máa ṣe nǹkan tí ó wù ọ́, o ò mọ nǹkan tí ò ń ṣe.
Because Jesus has offered himself.
Torí Jésù ti fi rẹ̀ rúbọ.
You are worshiping another idol.
O tún wá sí Ọlọ́run mìíràn, o ò mọ nǹkan tí ò ń ṣe.
You don't know what you are doing. Jesus has paid the price.
Jésù ti san iye ẹ̀jẹ̀.
You are still offering goat or any kind of animal.
O dẹ̀ sì fi ẹran oko rúbọ.
God, the blood of goat cannot wash your sin.
Ẹ̀jẹ̀ ẹranko ò lè fọ ẹ̀ṣẹ̀ rẹ nù.
Because God cannot save himself.
Torí ewúrẹ́ náà ò lè gbà rẹ̀ là.
So if you think that the blood of goat or cow or any ram can wash your sin, you don't know what you are doing.
Tó bá rò bóyá ẹ̀jẹ̀ ẹranko kankan lè fọ ẹ̀ṣẹ̀ rẹ nù, ò tí mọ̀ nǹkan tí ò ń tí o bá mọ̀ nǹkan tí ò ń ṣe,
Because if you know what you are doing, you will have accepted Jesus as Lord and Savior.
wà á ti gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà.
We are here to open your hearts.
A fẹ́ ṣí ọkàn yín páyé.
Jesus said, I am the way, the truth, and the life.
Jésù ní èmi ní ọ̀nà, òtítọ́ àti ìyè.
No man cometh to the Father except by me.
Kò sẹ́ni tó wá sọ́dọ̀ Baba àfi nípasẹ̀ mi.
No woman come to the Father.
Kò sí obìnrin tó wá sọ́dọ̀ Baba, kò sí ọkùnrin tó wá sọ́dọ̀ Baba, kò sí ọlọ́rọ̀ tó wá sọ́dọ̀ Baba, kò sí òtòṣì tó wá sọ́dọ̀ Baba àfi nípasẹ̀ Jésù.
No boy come to the Father. No rich man come to the Father. No poor man come to the Father except by Jesus. So with your certificate, you can't go to the Father.
Pẹ̀lú ìwé ẹ̀rí tí o ní, o ò lè lọ sọ́dọ̀ Baba àfi pẹ̀lú Jésù.
Without Jesus, no Father, no heaven. You can't use your car to get to heaven.
O ò lè fi ọkọ̀ ayọ́kẹ́lẹ́ láti wọ ìjọba Ọlọ́run.
You can't use your bank account to enter heaven.
Owó tó ní ilé ìfowópamọ́ ò lè fi wọ ìjọba Ọlọ́run.
You cannot browse into heaven.
O ò lè máa tẹ ẹ̀rọ àgbéká lọ sí ìjọba Ọlọ́run.
I don't care what you have got together.
Nǹkan kíkan tí ò bá ní láyé.
All your balance in your account cannot buy ticket to heaven.
Gbogbo nǹkan tó ní láyé kò ní ra ọkọ̀ láti lọ sí ìjọba Ọlọ́run.
Jesus and Jesus alone is the solution.
Jésù náà ni ojútùú.
That is why I told you we are not here to preach church.
Nítorí náà ṣe sọ pé à ń sọ̀rọ̀ nípa ilé ìjọsìn.
You can be going to church and still go to hell.
O lè lọ sílé ìjọsìn kó parí ẹ̀ sọ́run àpáàdì.
You can be a pastor and still go to hell.
O lè jẹ́ olùṣọ́ àgùntàn kó parí ẹ̀ sọ́run àpáàdì.
You can sing the choir and still go and sing in hell.
O lè jẹ́ akọrin kó tún parí ẹ̀ sọ́run àpáàdì.
You can give your tithe and offering and still go to hell.
O lè sọ ọrẹ àti ìdá mẹ́wàá kó lọ sọ́run àpáàdì.
If your name is not in the book of life,
Tí orúkọ ò bá sínú ìwé ìyè.
the book of life are meant for those who accept Jesus and who are living righteous life.
Ìwé ìyè ó wà fún àwọn tó ti gba Jésù. Tó dẹ̀ ń gbé ìgbé ayé mímọ́.
If you say you are a Christian and your name is not in the book of life, what is your reward after this place?
Tó bá ní o jẹ́ onígbàgbọ́ tí orúkọ ò bá sínú ìwé ìyè, kí wá ní èrè rẹ lẹ́yìn ayé?
Your pastor recognizes you.
Olùṣọ́ àgùntàn mọ̀ ọ́, bíṣọ̀bù mọ̀ ọ́, àmọ́ Ọlọ́run ò tí mọ̀ ọ́.
Your bishop recognizes you. But God does not recognize you. What is your profit?
Kí wá ní èrè rẹ báyìí?
After all the singing in the church, after all the clapping in the church, after all the praise in the church, after all the sermon in the church, if your name is not in the book of life, you are just going to church, you don't know what you are doing.
Lẹ́yìn gbogbo orin tó ti kọ, lẹ́yìn gbogbo àtẹ́wọ́ tó ti pa, lẹ́yìn gbogbo ìyìn tó ti yìn, gbogbo ìwàásù tó ti, tí orúkọ ò bá sínú ìwé ìyè, o kàn lọ sílé ìjọsìn, o ò tí mọ̀ nǹkan tí ò ń ṣe.
Brother and sister, ask yourself, how long am I going to be in this earth?
Arákùnrin, arábìnrin, ẹ bèrè lọ́wọ́ ara yín. Ìgbà mélòó ni màá wà láyé bí dà?
How many years do I have left?
Ọdún mélòó ló kù mí?
How many hours do I have left?
Wákàtí mélòó ló kù mí kù ní ayé?
You have but one life.
O ní ayé kan láti gbé o.
You have one chance.
O dẹ̀ ní àǹfààní kan.
You have one opportunity.
O ní àǹfààní kan.
You have one grace.
O ní oore ọ̀fẹ́.
And that grace is counting.
Oore ọ̀fẹ́ náà á máa fún ọ.
By tomorrow is counting.
Ní ọ̀la náà ó máa kà.
By next year is counting.
Ọdún tó ń bọ̀ ó ń kà sí fún ọ.
You have a chance now to accept Jesus.
O ní Láǹfààní láti
Before.